Congratulations to Muyideen. Wow. Eh? Ju Muyideen má ti ra G-Wagon, abẹ́ ẹ̀ tí gbọ́. Èmi ti gbọ́, mo ti gbọ́ jù yín lọ, mo ti sáré rí jù yín lọ. Ìyá Esabod àti Lizzy Anjorin mọ́ṣẹ́rí Muyideen ní Muyideen ni ìwọ ló ń rìn kiri báyìí wà tó kúrò ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Mo rò bóyá ó ní plan B ni ó yá gbà mọ́ ṣe kówó fún Muyideen nìyẹn, bá ra G-Wagon fún. Ẹ wò, no be small thing, the grace is too much. Ẹ jẹ́ ká wá lọ gbọ́ ohun tí àwọn bọ̀dá wa Saheed Ire sọ lórí G-Wagon tí wọ́n rà fún Muyideen, pé Muyideen ni o, G-Wagon tó rà fún ẹ yìí o, ò gbọ́dọ̀ tún ṣe kí ni, má lọ fi ta tẹ́tẹ́ o. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Muyideen, ẹ rí pé Muyideen sọ wípé màmá òun ló ṣokùnfà ikú tó tètè pa bàbá òun, torí pé màmá òun jẹ́ elétí dídi, aláìgbọ́ràn, àfojúdi ọkọ. Now, mo ti ẹ̀ gbọ́ pé wọ́n ti ra G-Wagon fún Muyideen. Muyideen, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ lórí irọ́ announcement yẹn nísìn. Mo gbọ́ pé wọ́n ti ra G-Wagon fún, G-Wagon kan, Benz kan. Àbí ẹ̀yin èèyàn mi, ṣẹ́yìn náà ò gbọ́ ni? Ṣé ẹ̀ gbọ́ ni gbogbo lé? Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, mo mú ròyìn ayọ̀ wá fún yín. Mo gbọ́ pé wọ́n ra G-Wagon. Kí ni Princess sọ? Bóyá wọ́n ti gbọ́. Mo gbọ́ pé wọ́n ra G-Wagon kan. Wọ́n ní congratulations, much love, my dear princess. Kì í ṣe mi, kì í ṣe mi o, kì í ṣe mi. Mo ní mo ra G-Wagon. Muyideen Bódìjà, Muyideen Bódìjà náà sọ pé ó ra G-Wagon o. Wọ́n ní wọ́n ra G-Wagon fún. My dear brother, let me tell you something. This life, eh? Má jẹ́ kán bẹ́ẹ̀ gbá aláàánú ẹ̀ létí torí mistake ọjọ́ kan tí ó ṣe. Ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Mo ti dé sí yín lọ́hàn. Wọ́n ní wetin he wan use G-Wagon do? Ah, my brother, má ti kanjú. Àwọn bàbá àwọn tó ń kí mi congratulations ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Aláyé tí wàtá láàánú ẹ̀ bá ní clash, ẹ jọ settle ẹ̀ láàrin ara yín, kẹ́ kúrò lórí ẹ̀. Má jẹ́ kán bá ẹ gbá láàánú ẹ létí. Ìyá mi níná tó lé G-Wagon is am dey give me private jet. Mọ́mí, you hear the màmá mi Rachel Adéníran, cruise la fẹ́ wá cash lálẹ́. A máa enjoy program yìí. Gbogbo wa ló máa kọ́ lọ́gbọ́n. Private jet tẹ pé yẹn gangan ni mọ́mì. Ó dà pààrọ̀ ọ̀la ló máa lọ gbé, àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la Friday. Èní ni Sunday normal lọ́dọ̀ àwa tá a gbádùn, bọ̀ọ̀la ní Thursday lọ́dọ̀ àwọn tó ṣàárẹ̀, tó sick. So before Friday, wọ́n wá gbé private jet yẹn wá bá bàbá mi Ajíbóyè Túndé. Wọ́n ní lórí irọ́. Ẹ wo, ẹ má jẹ́ kí wọ́n gbá láàánú, ẹ má yẹ kán bá wa gbá láàánú wa létí. Tó o bá ti fààyè sílẹ̀ kan gbá láàánú ẹ létí, ẹni ẹ fẹ́ fi padlock tiẹ̀ pa kó má bàa gé èèyàn mọ́ ni. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tọkọ-tìyàwó, àwọn ẹni tó bá wá dá sí nígbà tó bá forí ẹ̀, ó fẹ́ forí ara ẹ̀ fàgbọ́n ni. Mo rò pé gbogbo àwọn tó support Muyideen pé Àgbàlá Gabriel náà ó máa ṣe gbá, ó máa ṣe, mo rò pé gbogbo wọn, ṣé tálákà ni gbogbo wọn ni? Mo rò pé ó yẹ kán ti ra G-Wagon fún Muyideen, kọ́dẹ̀ ti bá kọ́. Ẹ mọ̀ pé lé onílẹ̀ kéré. Báwo làgbàlá Gabriel ṣe máa kọ́lé onílẹ̀ kékeré? Ó yẹ kán ti bá kọ́ duplex six bedroom látìgbà tí ó ti sọ pé òun ò ó ti ra kẹ̀kẹ́. Látìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ó yẹ kán wọ́n ti bá kọ́ duplex, because ilé kékeré tí Àgbàlá Gabriel kọ́ yẹn wá, ilé yẹn ti kéré jù. Wáyé tó fi máa kọ́ ilé bẹ́ẹ̀ yẹn, ẹ tó yẹ kó ti lọ kọ́ mansion. But a ti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti sọ pé Àgbàlá Gabriel o, kò dáa o, kò ṣe gbá o. Ọlọ́run dákun, mo bẹ̀ ẹ́ lọ́jọ́ ìní o, má jẹ́ pòṣe sáláàánú mi o.
Má jẹ́ ń gbá láàánú mi létí o, má jẹ́ ń ṣìṣe láyé mi o, má jẹ́ ké dídì mi Ọlọ́run bẹ́ẹ̀ ṣe di Muyideen Bódìjà, má jẹ́ ké dídì mi láyé mi o, má jẹ́ káyé sún mi o, má jẹ́ ń ṣìṣe o, má jẹ́ ń gbá láàánú mi létí Ọlọ́run o. Ìwọ tó bá ti yà láò kan bẹ́ẹ̀ gbá láàánú ẹ létí, ọṣẹ á padà yí ẹ lásìlásì ni. Muyideen wá dẹni tó ń rìn kiri. Ọlọ́run má wèrè dùn wò kò ṣe bí lọ́mọ, ó wá dẹni tó ń gbéṣe yẹ̀yẹ́ nínú ọjà. Ẹ hàn pé inú ọjà náà ti pariwo ẹ̀, inú ọjà ló ti fẹ́ yẹ̀yẹ́ Àgbàlá Gabriel, inú ọjà náà ti wá padà bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ẹ̀ báyìí. Inú ọjà yẹn náà ló ti padà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ́yà báyìí. Tó bá ń sọ fún yín pé ẹ má jẹ́ kán bá yín gbálẹ̀, gbogbo ẹ̀yin supporter Muyideen, mo challenge yín, ẹ̀yin dà, ṣó ló ṣì níyìn ni? Gbogbo ẹ̀yin supporter Muyideen Bódìjà, kò ń ṣe Muyideen Àgbàlá Gabriel. Mo ń sọ fún yín, tí n bá sọ fún yín pé iná ń jó, ẹni kí n lọ, iná ń jó lórí omi, ẹni kí n lọ kírú ẹ̀ wá. Mo ń sọ fún yín pé plan work ní kinní náà. Mo fẹ́ sọ kinní kan fún yín. Àwọn wèrè kan wọ́n ń pariwo pé Àgbàlá Gabriel na Muyideen. Àwọn kan ní mi ti ẹ̀dá sí láti bí ẹnu ọjọ́ 3, màá fi iṣẹ́ mi lẹ̀, màá máa sọ̀rọ̀ Muyideen lórí media nígbà tó rí mi ò burú. Wọ́n pariwo pé Àgbàlá Gabriel na Muyideen, àbí pé torí pé ó kéré sí i. Now wait, àwọn National Union tó ń já ticket ní road, ní garage, kí náà máa mú dání gbowó lọ́wọ́ driver? Ẹgba, ẹgba náà máa mú dání gbowó lọ́wọ́ ẹgba. Ẹ tí dóṣòdì, ẹ tí Island, ẹ dé Mushin, ẹ dé Yaba, àbí ẹ dé Sùúrùlérè ń bẹ́ẹ̀ lójú ẹlẹ́gba. Ẹ mọ báwọn ọmọ National Union ṣe máa ń gbowó, àbí? Ẹ complain yẹn, wọn ò ní complain yẹn o. Táwọn ọmọ National Union bá fẹ́ gbowó lọ́wọ́ driver, tí ò bá ètè fún wọn, máa yọ kòbókò tìyà lájà ẹ̀, wọ́n bíire kó má san. Gbogbo akọ́là rí yẹn, mélòó la pariwo jáde inú ẹ̀? Àwọn olófo tó ń bínú ológo á wá gba ìyá mi. Ọwọ́ tẹ fi type comment yẹn ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ wá ń bínú, wọ́n ń bínú orí, torí pé tí ẹni Ọlọ́run yẹn bá ti jáde, tó bá ti ní kán ràn òun lọ́wọ́, pé òun fẹ́ ràn eléyìí lọ́wọ́, ayé á jáde sí, wá dìde sí. Ọmọ ọlọ́mọ ló mọ spirit tó ń tẹ̀lé òun, ọmọ ọlọ́mọ ló mọ ògo tó gbé wáyé. Àgbàlá Gabriel ò ní ṣubú lágbára Ọlọ́run, ò ní ṣàṣedànù lágbára Ọlọ́run. My brother, nice guy, mo kí yín, ẹ ṣé ọjọ́. Wọ́n fẹ́ try láti set arákùnrin yẹn up so that wọ́n á lè bring yẹn down. Èèyàn bọ́ sínú ọjà Bódìjà, ó gbé empty empty kìíní lọ́wọ́ lórí, ó wá ń sọ pé ẹnìkan ló dá òun padà sọ́jà. Orí ẹlẹ́dàá ẹ ló dá ẹ padà sọ́jà, kò sẹ́ni tó dá ẹ padà sọ́jà, nítorí pé ó dá wáyé ni, kò sì ẹ́ wáyé. Gbogbo àwọn tí wọ́n ń support Muyideen, owó tẹ́ ẹ fẹ́ fi àwọn tó ń pariwo ń gbà àwọn empty barrel, àwọn olófo, mo rò pé wọ́n á gbé Àgbàlá Gabriel lọ sí. Ó ní reason mẹ́ta kan tí mi ò ṣe ṣe program lórí wọn lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo rò pé wọ́n máa gbé dé kóòtù ni. Ìgbà táwọn kan sọ pé àwọn máa sue ẹ̀, owó tó yẹ kán fi jẹun tó fẹ́ fi gbé lọ kóòtù, àwa fẹ́ wo bó ṣe máa ṣẹlẹ́yà sí ní kóòtù yẹn. Wọ́n máa ṣe ẹlẹ́yà tààrà, as in wọ́n máa ṣe ẹlẹ́yà, because tẹ́ ẹ bá gbé ṣe rí, àwa kan wà tá a máa tẹ̀lé, tá a máa débẹ̀. Àjọ pàdé ríbọ̀, èmi rò pé bóyá ọjọ́ kóòtù yẹn la máa jọ pàdé. Àjọ pàdé. Bí kinní kan bá ṣe kinní kan, kinní kan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ, ó jura wọn lọ fà, ó lọ fà gan. Tí wọn kan bá rò pé o lè jókòó sí kọ́nà kan nínú yàrá ẹ torí pé o ti wá ní péjì Facebook, wàá máa parọ́ ẹ, I to you. Ọ̀gbẹ́ni wà, ẹgbà làwọn ọmọ union fi ń gbowó lọ́wọ́ driver, kò sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ wá. Kí la wá ń sọ? Èèyàn kọ́lé fún yàn, ó wá wò pé ipò ẹlẹgẹ́ ni mo fẹ́ ká yẹ̀ ẹ̀ dá ẹ mọ̀ pé Àgbàlá Gabriel ti mú Muyideen gẹ́gẹ́ bí family ni, ó ti mú mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀. Òun ló ṣe lè hùwà yẹn sí gbogbo àwọn tó kù. Ó kàn ń kọ́lé fún wọn, ó ń jápa ni, ó ń kọ́lé fún wọn, ó ń lọ, ẹ kọ́lé yín kẹ́ máa bá ti yín lọ. But ó ti rí pé ẹni yìí ó ti damage, ó nídìí ìtọ́jú, ó nídìí kan fà á mọ́ra, ó nídìí kan kọ́kọ́kọ́ ní sùúrù fún náà kó má bàa padà lulẹ̀ yẹn ní gbàǹjo. Àwa ń pariwo ẹ ọmọ 30 years náà, ọmọ 40 years, ọmọ, but ibi tábòsí wà ní pé Kò sẹ́ni tó pariwo jáde pé ọmọ 30 years ó he ọmọ 40 years lójú títì. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń blame Àgbàlá Gabriel, tẹ́ ń dábìlẹ̀ lórí, wàláì tàláì, tí ẹ̀ bá tọrọ ìdáríjì, tó bá bímọ 100, tó bá ṣe oore, ibi náà máa gbà lórí ẹ̀. Wo, àwọn kan wà tó yẹ pé máyà kan ṣépè fún ẹ, àwọn kan wà tó yẹ pé pé wọn magnet ni. Ẹ wá bọ́mọ lọ́mọ, ẹ wá bẹ̀ sí bọ́ síta, ẹ bẹ̀ sí búlẹ̀. Àwọn ìyá wèrè, àwọn ìyá òsín kan náà wà. Ẹ̀yin Àgbàlá Gabriel ìjẹ̀kàrà, ẹ̀yin tẹ̀ kì í ṣe scammer, ẹ bọ́ síta, ẹran ayé lọ́wọ́ ń gbà yẹn, ẹran ayé lọ́wọ́, ẹ bọ́ síta, fẹ́ rí yín, ẹ bọ́ síta, ẹ wá ẹ̀pù. Ìyà ń jẹ àwọn èèyàn nínú street, àwa kan ò lè ṣe é bọ̀, ẹni tó lè ṣe yẹn, jẹ́ ká fonítọ̀hún lẹ̀. Wá bọ́ síta, àfi bí ẹni tó ń bí ìgbà tó wá pé wọn ò ti ẹ̀rà nǹkan ìṣeré ẹnu fún wọn kékeré, wọ́n kàn bọ́ sórí social media, wọ́n kàn já tọ́. Mi blame bàbá Tinubu. Inú Bíbélì láti máa mú ọ̀rọ̀ alẹ́ ẹ, má bínú. Wọ́n ní bí ẹ bá ṣe rí ni a ṣe yan olórí fún yín, torí pé èèyàn ọmọ ìlú jẹ́ wèrè lọ́lọ́run náà ṣe yan olórí wèrè tìyín. Ẹ wo etí ẹ̀ ń ra rodo lọ́wọ́ yìí, torí pé wèrè làwọn ọmọ aráàlú aláìnítẹ́lọ́rùn ìkà lọ́lọ́run náà ṣe send ìkà bíi tiwọn pé ó yá, dìde kó lọ jọ lórí fún wọn. Bẹ́ẹ̀ ni béèyàn bá ṣe rí ló ṣe ń lọ lórí. Ẹ wá jókòó, ẹ gbẹ́dá bẹ́ẹ̀, ẹni tó yẹ kí á fàdúrà tì lẹ́yìn, tó yẹ pé ó ń yọ àwọn èèyàn nínú wàhálà. But ibi tí mo kàn ti blame wọn ni pé, ṣé ẹ rí, mo fẹ́ sọ kinní kan fún yín, gbogbo ẹ̀yin ọmọ èèyàn, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ ká kọ́ ọgbọ́n kan ní alẹ́ yìí. Ṣé ẹ rí, ẹni tí Ọlọ́run ò bá ti ṣoore fún, kò sí ẹ̀dá kan láyé káfàtà. Ìbà Elédùmarè, ìbà yín tẹ́lẹ́dùmarè gbáyé lé lọ́wọ́ o. Ẹ má jẹ́ ń ṣiṣẹ́, ẹ má jẹ́ ń ṣílẹ̀ tẹ̀kẹ́dẹ̀ má tì mí lẹ́yìn, mo bẹ̀ yín àti gbogbo àwọn olólùfẹ́ mi pátá, ẹ má jà mọ̀dàmọ́, ẹ má jà mọ̀ṣì. Ẹni tí Ọlọ́run kò bá ti ṣoore fún, kò sí ẹ̀dá alààyè kankan tó lè ṣoore fún. Tó bá pè yẹn lẹ fẹ́ gbọ́, ẹ̀yin máa sọ reality fún yín lénìí. Ẹni tí Ọlọ́run ò bá ti dá lóhùn, kò sí ẹ̀dá alààyè kankan tó lè dá lóhùn. Ẹ gbà bẹ́ẹ̀. Òun ló yẹ kí n kọ́kọ́ fi ṣẹlẹ́yà láyà kọ̀ọ̀kan yẹn pé wọ́n ti ra G-Wagon fún, torí gbogbo àwọn tó bá ń ṣe noise maker lórí social media, ó yẹ kí gbogbo wọn ti dáwó jọ kọ́ ti kọ́lé míì fún láàrin one week, kọ́ wá shock àwa ẹlẹ́nu rẹ́sọ̀. Ọlọ́run ọba gbọ́, máa follow trend tó bá lè ṣe yẹn. Is the being on this not? Yes, ẹni tó open TikTok yẹn, ṣe rí, wọ́n ti mú program Muyideen láti inú ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel náà ti mú program ẹ̀. Ẹ gbàgbé Àgbàlá Gabriel bó ṣe wà yẹn, kò tí ì fúnra, ó sì láwọn ẹni friend mi nìkan, àwọn ọ̀rẹ́ bí ọ̀tá tọ́jọ́ ń kó mọ́ra, tọ́jọ́ ń rìn, tí ò tí ì fúnra pé àwọn ni agbódegbà, àwọn ni informant tó ń múṣẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ jáde, tó mú wọlé. Bíṣẹ́ yẹn ṣe jẹ́ nìyẹn. But èmi àti àwọn mummy kan sọ̀rọ̀ lẹ́yìn alẹ́ àná, lẹ́yìn ìgbà tí mo call business call tán. Mummy yẹn ní gbogbo àwọn ọmọ táwọn ràn lọ́wọ́ pátápátá, àwọn ti lé wọn dànù, kóníkálùkù máa lọ. Ẹ mọ̀ nǹkan tí matter Àgbàlá Gabriel dá sílẹ̀ ṣá. Mo mọ̀ọ́mọ̀ tún mú ọ̀rọ̀, kò yẹ kí n sọ̀rọ̀ yẹn lálẹ́, ọ̀tọ̀ nìkan tí mo fẹ́ ṣe, máa bounce lórí nǹkan tí mo fẹ́ ṣe ń sìn. Kò yẹ kí n mọ̀rọ̀ yẹn wá. Ẹ mọ̀ nǹkan tí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ti dá sílẹ̀ ṣá. Ẹ mọ̀ nǹkan tó ti dá sílẹ̀ ṣá. Ìwọ ọmọ tálákà, wo orí ẹ ló máa bẹ́ẹ̀ ṣe kó lọ múra sọ̀rọ̀ ẹ o, pé bóyá ẹnìkan máa gbé ẹ sílẹ̀, ẹnìkan máa gbà ẹ́ là wọ́. Ọlọ́run ló máa ń gba everybody là o. Kò sẹ́ni tí ò need help o. So ìwọ tó bá ti jẹ́ ọmọ tálákà, I wish you well o. Lọ́wọ́ ẹṣẹ́ ẹ dáadáa, kó lọ́ máa bọ́rí ẹ dáadáa, kó lọ́ máa ṣètùtù gidi, kórí ẹ lè gbẹ. Gbogbo àwọn tó wà lọ́dọ̀ tèmi, mo ti ṣe kí ni, mo ti fún wọn ní red card. Ìyálà ìyá anybody. Yes, mi ì lè parọ́. Gbogbo àwọn tó wà lọ́dọ̀ tèmi ń bí kájẹ̀gbà pé ẹ lọ notice àwọn ọmọ tálákà Ọlọ́run. Tálákà pé méjì o: tálákà ayé wà, tálákà Ọlọ́run wà o. Tálákà ayé ń tiẹ̀, wọn kì í sábà, wọn kàn máa ń rọ́jà tà, wọ́n máa rówó wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n lè má lówó púpọ̀ o, bọ̀ ebi ò ní pa wọ́n. Bọ̀ ṣe ní tálákà Ọlọ́run lẹni tó jẹ́ pé ó tòṣì ayé àtọ̀run ni, àwọn èèyàn ọ̀dẹ̀ rí débi kán máa rí ṣàánú fún, àmọ́ ó wà láyé bí aláìsí.
Tálákà Ọlọ́run ni. Irú ẹ̀ ní Muyideen yẹn àti set àwọn tó support ẹ̀. Irú set wọn yẹn, tẹ́ ẹ bá ṣe gba oore fún wọn, ẹ máa padà gbábílẹ̀ lórí ní, nítorí pé tálákà Ọlọ́run ni, Ọlọ́run ni òṣòre fún, kì í ṣayé. Ṣe mọ̀ pé nǹkan tó bá lọ́wọ́ ayé nú la máa fẹ̀bẹ̀ àgbà tì? Ẹ má gbàgbé, nǹkan tó bá lọ́wọ́ ayé nínú náà máa ń fi ẹ̀bẹ̀ àgbà tì, bọ̀ nǹkan tó bá lọ́wọ́ Ọlọ́run nínú kò ní solution o. Torọ́ Ọlọ́run á máa wò pé àwọn màláìkà mi tí mo ní kán má ṣoore fẹ́ ni, tí wọ́n wá dédé dìde pé bẹ́ẹ̀ máa fi ẹ̀ṣẹ̀ sìn sáà. Èmi náà ti ń rí báyìí pé ọmọ kan wà tí mo máa ń gbé sínú mọ́tò mi. Kò sọjọ́ tí bá ti gbé sínú mọ́tò mi tí mọ́tò mi ò kí ń bàjẹ́. Kólíkálùkù, oníkálùkù tó bá fẹ́ ṣe oríire, tó bá jẹ́ tálákà, lọ múra sọ̀rọ̀ ara ẹ̀, kò sẹ́ni tó kó bá ẹ. Báyìí lọ́wọ́ ìlélẹ̀ tẹ́ ti ṣe f'Àgbàlá Gabriel, ṣe rí ẹni tí Ọlọ́run bá gbéga, tí èèyàn kan bá fẹ́ fi ṣe yẹ̀yẹ́, tó bá fẹ́ fi ṣe ẹlẹ́yà, Ọlọ́run máa jẹ́ kó yé pé rárá, ẹni kì í ṣe ẹni tí a lè ta ẹrẹ̀ bá, ẹni kì í ṣe ẹni tá a lè ba ayé ẹ̀jẹ̀. Máa dúró ti bọ̀, máa kàn fi àmì mi hàn lára ẹ̀ wípé kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Òun lọ́lọ́run ṣe f'Àgbàlá Gabriel yẹn. Ọ̀gá, máa wojú èèyàn tó máa ṣoore fún. Ẹ̀yin màmá mi, ẹ̀yin ìyá mi, àwọn míín wà nú ayé, màá tún sọ pé àwọn míín wà nú ayé tó yẹ pé tẹ́ ẹ bá ṣoore fún wọn, nǹkan akọ̀dé dídá páro. Ẹ fẹ́ try àwọn call tí mo receive lórí àwọn ọmọ tálákà tí wọ́n gbà sílé. Wọ́n wá délé tí wọ́n wá yọ ọkọ mọ́ wọn lọ́wọ́. Wọn ò ní fẹ́ ṣiṣẹ́ ilé, wọn ò ní fẹ́ ṣe anything lẹ́yìn kan ṣáàjì kan jẹun. Ìyá mi kan sọ pé àwọn mú ọmọ kan tọ̀ sílé, ó ń gbé lọ́dọ̀ àwọn, àwọn náà rí he ni o. Ọmọ yẹn ń gbé lọ́dọ̀ àwọn, ó ń tọ̀ sílé. Àwọn wá mú lọlé aláàfáà pé kán bá òun tọ́jú ẹ̀ kó má bàa tọ̀ sílé mọ́. Ìgbà tọ́mọ yẹn máa bú àwọn, wọ́n níṣe ló máa wọn lọlé babaláwo tó lọ fi wọ́n ṣètùtù. Ẹ̀yin ìyẹn mọ̀ gbà míì. Ìyá yẹn wá ní à lágbájá Sunday, Sunday náà ti ẹ̀ porúkọ ẹ̀ pé òun tọ̀ lé la ṣe gbé ẹ lọ pé kíni wọ́n dẹ̀ ṣáájú fún ẹ, ò dẹ̀ tọ́ lé mọ́. Wọ́n wá yakọ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní tó bá dénú ṣọ́ọ̀bù wọn bá àwọn kankan máa ti sáré, máa ti sáré. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ń comment pé mi ò dárúkọ. Péjì mẹ́ta ni mò ń lò, orúkọ dẹ̀ pọ̀ gan, kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, ẹ jẹ́ ẹ wo oore níwọ̀n o. Rọra ṣe, rọra ṣe o. Everybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Ọlọ́run kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo bàbá mi, ṣe rí ẹni tí Ọlọ́run bá padà lẹ́yìn ẹ̀ pé kò ní jẹ́yàn. Àwọn míì ẹ̀gún ni, ẹ̀gún ìdílé. Wọ́n ti sọ fún wọn pé wọn ò ní jẹ́yàn láéláé. Ẹlòmíín wà, wọ́n ti ṣépè fún generation ẹ̀ bọ́. Ìgbà tó ń ṣépè yẹn, eré ló máa kà á sí. Ìdí nìyẹn tí mo fi máa ń sọ fún tọkọtìyàwó pé kí ẹ dákun, kẹ dábọ̀, ìbínú tó bá ń bẹ lára yín, ẹ jẹ́ kó máa mọ lọ́dọ̀ yín. Ẹ má máa fi ṣépè fún àwọn ara yín, ẹ má máa fi ṣépè fún ara yín. Màmá mi Christiana Ìbùkún, mo ń sọ fún yín pé kì í ṣe pé bóyá ṣe bọ́mọ tálákà náà lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run gbé mi dìde ni, ó wù Ọlọ́run kó gbé mi dìde ni. Àmọ́ ṣe rí àwọn tálákà ayé nìyẹn làwa, kì í ṣe tálákà ọ̀run. Ṣe rí tálákà ọ̀run, kò sẹ́ni tó máa rí débi kó máa rí ṣàánú fún. Tó bá tún wá ṣèṣìrè èèyàn tó máa ṣàánú fún wa, tó fi bí ṣólóore. Gbogbo àtẹni tó ti ṣoore fún mi rí, àtẹni tí ò ṣe tó ń fojú re wò mí, ayé gbogbo yín kò ní bàjẹ́ lọ́sàn-án lóru láíláí. Ìwọ tó o bá ti ń ṣaláìmoore, àwọn èèyàn abẹ́ sí ń sá fún ẹ, wọ́n ti mọ̀ pé ìkà ni ẹ́. Judgement aláìmoore dàbí judgement apààyàn ni. Ó dàbí ẹni tó gbé odidi aláìmoore ẹ̀dá, ìdájọ́ ẹ̀ dàbí ìdájọ́ ẹni tó gbé odidi èèyàn báyìí tó dẹ̀ jù sínú iná. Bá aláìmoore ẹ̀dá ṣe rí nìyẹn. Ìwà aláìmoore ẹ̀dá táì. Níbo ni ìyá? Ok, ah, flashback. Wọ́n ní flashback yìí ó hate ọ̀kan lọ́mọ burúkú burúkú. Mi ìmọ̀ kan tó jọ papọ̀. For the first time tí màá rí message wọn bí Saheed kó bá wa béèrè lọ́wọ́ Muyideen pé níbo ni ìyá rẹ̀ wà. Ẹ tí ẹ ká kọ́kọ́ béèrè ìyàwó ẹ̀ náà, ẹ ká kọ́kọ́ farabalẹ̀ béèrè ìyàwó. Ìyàwó gan ti jápa báyìí.
Báyé aláìmoore ẹ̀dá ṣe máa ń padà rí nìyẹn. Tá a bá ní ká máa béèrè ìyá ẹ̀, ìyá ẹ̀ tó ti sọnù tipẹ́, ẹ̀ mọ̀ kankan ni Ọlọ́run ò fẹ́ gbé Muyideen dìde kí ìyá yẹn má bàa jèrè ọmọ ni. Gbogbo wa tá mo fẹ́ sọ̀rọ̀ statement kan lálẹ́ yìí, ẹ má dẹ̀ bínú. Statement tí màá sọ lálẹ́, ẹ mọ̀ yín pé ikú tó pa Mohbad tẹ́ ń wá kiri, tẹ́ ń pariwo Mohbad o, Mohbad o, justice for Mohbad, justice for Mohbad ò sí lọ́wọ́ ìjọba kankan. Ẹ̀ àwa èèyàn la observation dáadáa. Ẹ mọ̀ pé torí ìwà ìkà tí ìyá Mohbad ti wù sí bàbá ẹ̀ lọ́lọ́run ò fi fẹ́ yẹ kó jèrè. Ó tó àsìkò tí ìyá Mohbad tí ṣe ń gbọ́ pé ó sọ pé ó fẹ́ ra fridge, ó fẹ́ ṣí ṣọ́ọ̀bù fóun, ó fẹ́ ṣe gbá, Ọlọ́run dẹ̀ mọ ọmọ yẹn kúrò. Ọlọ́run pa ọmọ yẹn torí pé Ọlọ́run ò fẹ́ kó jèrè ẹ̀. Bàtàwọn èèyàn mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn ti pẹ́, mo kàn dákẹ́, mo rò pé mi ì tí ì rí èèyàn tó máa tí orientation ẹ̀ máa kún débi pé ó máa mú point yẹn jáde. Mi ò dẹ̀ kí ń bẹ́, torí èmi ò kí ń ṣe blogger. Àwọn èèyàn tiẹ̀ ti wá sọ mí di blogger báyìí. Mi kì í ṣe blogger o, musician ni mí, olórin ni mí. Yorùbá Nation yẹn ló bend iṣẹ́ yẹn díẹ̀, mo ẹ̀ṣẹ̀ wá ń padà sórí ẹ̀ báyìí. Kọ́ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti ń set bọ̀. Ẹ ṣáà ní sùúrù, ẹ̀ tó bá ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Mi kì í ṣe blogger láéláé, àmọ́ gbogbo ẹ̀yin blogger wa, Ọlọ́run kò ní pa yín, ẹ̀ ní rí dààmú. Ọlọ́run ò fẹ́ kí ìyá Mohbad jèrè ọmọ lọ́lọ́run ṣe yọ ọmọ yẹn kúrò pé àní ó yá, ó yá, torí pé a ti kọ́ pé gbogbo ìwà ló lẹ́san. Ọkọ má pa ìyàwó ẹ nítorí property, ìyàwó má pa ọkọ ẹ nítorí property, torí pé tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká máa ṣe dáadáa síra wa. Ẹ jẹ́ kí n sáré kọ́kọ́ make announcement. Ẹ̀yin tẹ́ wà ní Spain, ẹ̀yin tẹ́ wà ní Spain, bóyá àwa tá a ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ materials, product tí mo ń tà, ẹ̀yin tẹ́ wà ní Spain, tẹ́ bá ti lẹ́ni tó máa wá gbaṣẹ́ lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má ti rajà báyìí. Ẹrù ò lọ Spain for now, iṣẹ́ ò lọ Spain. Mo tiẹ̀ ti gbàgbé pé mo fẹ́ make announcement yẹn. Àmọ́ nǹkan tó ṣe Nàìjíríà àti Spain báyìí sí o, nǹkan ò ṣe é send direct. Ọlọ́run ni ò jẹ́ ń jẹ gbèsè níjẹta. So bí ọ̀rọ̀ tí mo sọ lọ, Ọlọ́run ò fẹ́, tọ́lọ́run ò bá fẹ́ kéèyàn jèrè, Ọlọ́run á dá ọmọ yẹn padà sẹ́yìn. Ẹlòmíín wà tí àwọn tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ò bá tí ì fayé lẹ̀, kò lè jẹ́yàn. Ó ń le, ó ń sáré. Ẹlòmíín ò mọ̀ pé bàbá òun àti ìyá òun, ìsídà bàbá tàbí ìyá, nínú àwọn ìṣìṣe tán ti ṣe rí, ó máa ń fà ń gbà míì tó jẹ́ pé Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yẹn là, torí pé kò fẹ́ kán jẹun. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè ọmọ o. Ẹ má wulẹ̀ sá lọ, bọ́ǹbù lọ̀rọ̀ mi. Ẹ ní sùúrù. Ìwà tó bá ń bẹ lọ́wọ́ oníkálukú ní kó lọ túṣe. Tó bá sá lọ wà tó padà wo program yìí, kò ní delete. So better kẹ́ kúkú gbọ́ báyìí kẹ́ lè rí solution sí. Ìwọ obìnrin tó yẹ pé tọkọ ẹ bá ti sọ̀rọ̀ ẹyọ kan, 100 ló máa fi dá lóhùn, be careful, torí àtúbọ̀tán àwọn ọmọ ẹ, kó má bàa dààmú lórí ọmọ. À ní dààmú lórí ọmọ ẹ, ṣàmì. Kò yé ọ̀rọ̀ tó wà nílẹ̀ lé ní òun sọ̀rọ̀ ariwo, a máa tíṣì ara wa ní ẹ máa rí nǹkan múlẹ̀, ṣáà ní sùúrù. Ìwọ ọkùnrin tó mọ̀ yẹn pé bóyá ìyàwó ló lówó, torí pé ìyàwó ti wá nífẹ̀ẹ́, ó wá fẹ́, má wà bó ṣe máa jábọ́ ò, torí ẹ̀yin ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó yẹ pé ìkà ni yín. Ìyàwó yín jó lóríire, ìyàwó yín jákàndá, ìyàwó yín jẹ́ lókìkí èèyàn, ó jọmọ lówó, ó wá wò yín ní condition tẹ́ ẹ̀ ní nǹkan kan, ó wá fẹ́ yín sílé, ẹ wá ń wá bó ṣe máa jábọ́, torí pé ìgbéraga ẹ̀ pọ̀ jù lójú yín. Ìgbéraga ẹ̀ ò dẹ̀ pọ̀ nígbà tẹ́ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra. Gbogbo wọn tí wà ẹ bá rí bẹ́ẹ̀, jáwọ́ ń bẹ̀. Ìwà tí ò dáa ni, torí àtúbọ̀tán ọmọ tó bá bí. Bá a ṣe rí kékeré yìí, àwa náà máa ń báyàwó wa wíbọ̀ níwọ̀ntúnwọ̀nsì ni. Tí bá báyàwó mi wí tán gbà mí, màá wá ṣàdúrà fún tinútinú torí àtúbọ̀tán àwọn ọmọ mi. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ogun àìní jẹun ọmọ kò ní dé bá yín o. Ẹ̀yin tẹ́ lówó, ẹ lè má ṣàmì, torí pé ẹ̀yin tẹ́ lówó yẹn àti jẹun ọmọ gan máa ń ròyìn lójú, torí pé ẹ̀yin fúnra yín gan idán gangan ní kọ́mọkọ̀ jẹ́ èèyàn lẹ́wà after. Gbogbo wa la máa ṣoríire, gbogbo àwa ọmọ yín náà la máa ṣoríire lójú ayé yín. Àwọn òbí mi wà tó jẹ́ pé mo ti dá ẹnìkan lóhùn rí, mo fún níṣẹ́ àtúwọ́, mo fún láwọn iṣẹ́ kọ̀ọ̀kan, ó lò ó. Ẹ̀gbọ́n yẹn wá ń complain the same thing.
Mo á wò pé kí ló ń ṣẹlẹ̀. Ó dáa, ẹ kí n kúkú gbárí sẹ, ẹ ká kúkú béèrè. Èmi dẹ̀ ní ẹ mọ̀ pé dán gangan lèmi bá béèrè nǹkan, màá ti gba 5K mi normal. Mo ṣáà gbà, mo wá bá, mo wá wò pé à, ẹ̀gbọ́n, daddy yín kọ́ wọn náà wà, mummy yín kọ́ wọn náà ṣọ́ wà papọ̀? Wọn ní kò sí. Ṣe rí gbogbo bàbá àtìyá tí ò kí ń jọ ń sí pọ̀ yẹn, a lot ẹ̀ máa ń affect ìgbésí ayé àwọn ọmọ. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀, kẹ́ lọ mọ̀. Ẹ tí ò bá nígbà tèmi, tó bá sá lọ, wá padà rí program. Má wulẹ̀ sá lọ, kájọ tẹ́ra wa lọ́rùn lálẹ́ yìí. Èmi máa ń wá deep nítorí pé ìdààmú tó dé báwọn kan, mi ìfẹ́ kó dé bá yín, débi wípé ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa wá ọṣẹ wẹ̀gún wèpè oríṣiríṣi fọ́mọ, torí ọmọ tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ bá ti jọ gégùn fúnra, kó lọ múra sọ̀rọ̀ ara ẹ̀ o. Tó bá wà ń bí, lọ múra sọ̀rọ̀ ara ẹ̀ gidi. Kò ń ṣe pé múra sọ̀rọ̀ ara ẹ̀ díẹ̀, wà lọ múra sọ̀rọ̀ ara ẹ̀ gidi. As in, ẹ máa lọ múra sọ̀rọ̀ ara yín gidi, torí pé ẹ má gbàgbé pé wọ́n ní àti jẹ́ èèyàn ọmọ, gìgísẹ̀ ìyá àti bàbá, gìgísẹ̀ àwọn òbí ẹ̀ ló wà. Ṣe rí ọ̀rọ̀ Muyideen, ó tún wá teach mi ní more lesson, ó tún wá fún mi ní more wisdom, ó tún wá fún mi ní more deep, deep, deep nínú ayé gan. Àwa obìnrin àtọkùnrin, nǹkan tá à ń produce sílé ayé, ọwọ́ wa àti ẹ̀mí wa la fi ń fà á o. Bẹ́ẹ̀ bá ṣe rí ni production yín ṣe máa rí. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò. Ẹ gbàgbé pé mo lówó. Ẹ gbàgbé ọ̀rọ̀ pé I'm a millionaire. What are you talking about? Are you fool? You are not a millionaire níwájú mistake. You are not a billionaire níwájú àdánwò. Kò sí nǹkan tó kan àdánwò pẹ̀lú pé you are a billionaire. Kò ní bàjẹ́. Bàbá mi Fọlá ni pé a jẹ́ ká máa gbéra wa débẹ̀ normal normal. Kóbìnrin kúnlẹ̀ fọkọ, kó o ní gba owó, kó o lẹ́gbẹ̀rún owó, tó bá rí pọ́kọ ẹ nice, ọkọ yín nice, ó ń ṣe dáadáa, ẹ fi ìkúnlẹ̀ fi gbóúnjẹ fún wọn, káwọn ọmọ yín lè lálùbáríkà ni, káyé àwọn ọmọ yín má padà dàbí ayé Muyideen ni mo ṣe ń sọ̀rọ̀. Ẹ má sá lọ, ẹ ń sá lọ, ẹ tún padà wá, torí ẹ nídìí word mi. Word mi ń ṣiṣẹ́ láyé yín, ọ̀rọ̀ mi ń ṣiṣẹ́ nínú ìgbésí ayé yín, ọ̀rọ̀ mi ń ṣiṣẹ́ lórí ìrìn àjò yín. Bí mo ṣe kéré mi mọ̀ ẹ́, mo lè proud ní gbangba pé àìmọye ìgbésí ayé àwọn tí mo ti touch. Ẹ nídìí àti sá lọ, torí pé tẹ́ ẹ bá sá lọ, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ wá ra ọṣẹ, ẹ máa wá sọ́dọ̀ mi, màá ẹ sì padà tọrọ yẹn gbọ́. Tí condition yín bá jọ wọ́n bẹ́ẹ̀, ó better kẹ́ kúkú gbọ́n bí i. So ibi tí mo máa ń dóde yín sí nìyẹn. Téèyàn bá ti wá sọ́dọ̀ mi, ọ̀rọ̀ tó ò fẹ́ gbọ́, kó tó fẹ́ kí pásítọ̀ ẹ sọ fún ẹ, ọ̀rọ̀ tó fẹ́ káfà ẹ sọ fún ẹ, ọ̀rọ̀ tó fẹ́ kó níṣògùn ẹ sọ fún ẹ, tó bá dọ̀dọ̀ Saheed Ire, ó máa sá lọ, ló máa sá lọ bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn ná, wàá sì gbọ́. Màá make sure pé mo sọ ọ̀bá tiẹ̀ sá lọ, kò káyé, torí pé I'm not a jobless youth. I'm not a jobless youth. Tí bá ń ṣe ìṣẹ̀ṣe tí mò ń tà, mo tún níṣẹ́ tí mò ń ṣe lóríṣiríṣi tó yẹ pé Ọlọ́run tún ń ṣàánú mi díẹ̀. So àti wá bá yín sòótọ́ ọ̀rọ̀ yẹn kò lè difficult fún mi láyé láyé. Bá ń lọ bye bye now, kò dí mi lọ́wọ́ nǹkan kan. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàbíamọ lọ́wọ́, ìrìn gìgísẹ̀ àti ṣoríire àwọn ọmọ yín ó wà lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Muyideen, ibi tí mo ń bọ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ ń wọ̀ díẹ̀díẹ̀ yìí. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Muyideen, ẹ rí pé Muyideen sọ wípé màmá òun ló ṣokùnfà ikú tó tètè pa bàbá òun, torí pé màmá òun jẹ́ elétí dídi, aláìgbọ́ràn, àfojúdi ọkọ. Òun ló wá fa bílíà. Thank God pé ó mọ̀, thank God pé ó mọ̀ pé màá sọ solution sí gbogbo ẹ̀yin tẹ́ bá ti ṣe mistake yìí. Solution wà, màá tún sọ ń bí lágbára Ọlọ́run lálẹ́ yìí. Ọlọ́run, tẹ́ bá ti rí nǹkan mú lọ ní program yìí, ẹ wá sí WhatsApp, kẹ́ wá ṣépè fún mi, ẹ máa enjoy yẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀, màá kọ́kọ́ sọ̀rọ̀ gba yín ná. Gbogbo ẹ̀yin tẹ́ ti hùwà wèrè síyàwó yín, gbogbo ẹ̀yin tẹ́ ti hùwà wèrè sọ́kọ yín, ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀, màá wá sọ solution fún yín. Gbọ̀pẹ́ ẹ̀ ní kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀ dey play, ẹ gbọ́, màá sọ. Wọn ò dẹ̀ kí n pa àwọn mágogo lẹ́nu.
Kò yé ìwà tí ẹrù tá a bá lè rù, tá a bá lè rù ní ká dì lórí àwọn ọmọ. Mo rí a lot of people tó ń rí challenges ló. Kí ni mò ń tà láti last week? Ọṣẹ wẹ̀gún èpè ni mò ń tà. Ẹnìkan ṣoṣo báyìí ló ṣì, bóyá ẹnìkan àbẹ́yàn méjì ló ra ọṣẹ àánú. Ọṣẹ àánú nǹkan ṣe ok, mo ti gbé lọ. Ọṣẹ àánú kan, ọṣẹ aṣínà kan, wẹ̀gún èpè ni mò ń tà ráì. Wẹ̀gún èpè ò dẹ̀ pè mí, èlò náà ń tà. Àwọn ọṣẹ àánú yẹn ni ó gbéra dáadáa tí owó wà nú ẹ̀. Wẹ̀gún èpè ni mò ń tà ráì because it's like the same challenges làwọn èèyàn ní, especially lórí ọmọ. Ọmọ mi ti sọ àwọn ìyá ẹ̀dá aláṣọ kan, ó ti kó ìtìjú bá wọn, ó ti disgrace wọn. Tá bá máa padà lọ, tá bá máa padà bọ̀ náà, á rí i pé tọkọ-tìyàwó, à ń sọ fún yín pé kẹyẹ máa ṣépè fúnra yín mọ́. Ajàmárẹ̀ kan ò sí, arẹ́májà kan ò sí, arẹ́májà kan ò sí. Mi wá polówó ọṣẹ mi, my brother, mi wá polówó ọṣẹ lálẹ́ mi. Ẹ̀yin náà mọ̀ pé advert mi ọ̀tọ̀ ni. Mi wèrè kan ló wá sí WhatsApp mi ní alẹ́ àná àbálẹ̀ ìjẹta, mi tiẹ̀ mọbi tó ti já wá. Mo bá gbọ́ ẹ̀ lóbòrá Saheed, ọṣẹ yín wọ́n o, ọṣẹ yín ṣe gbá o. Mi àjọ negotiate, àjọ béèrè lọ́wọ́ ẹni tí mi mọ̀ pa ẹ o, mi mọ̀ rí o, mi mọ̀ bí tó ti já wá o. Ló bá sọ ìmú bá ṣe òkè ẹ jọ, ṣé mi ni mọ́mí àbí mi ní daddy ẹ̀? Ìṣẹ́jú mélòó ló máa lọ fi bá daddy àti ìyá ẹ pé kán gbàjẹ́ fún ẹ? Kí ló kàn mí pẹ̀lú gbogbo ìwọ dá wa àti mọ́mí ẹlẹ́jọ́ lẹ́lẹ́jọ́? Èmi ń ṣe tèmi ni. If you don't like me, then leave me with my life. Kí wàá ní kàn kẹ́ni kankan má wàá complain anything fún mi. Nǹkan tí bá ti ṣe tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, ìwọ kan shift ṣáfà àwọn tó kù lẹ̀, fàyè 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 kíní lẹ̀ fáwọn vi fáwọn tó ní lọ́wọ́. Máa dà mí lámì ìwà polówó ọṣẹ bí, my brother. Ọ̀rọ̀ tí mo fọ́ aṣọ lálẹ́, ọ̀rọ̀ tó ẹni bá anybody tó bá fẹ́ bá mi dòwò pọ̀, you know my WhatsApp. Ẹni tí ò bá rí WhatsApp mi, Ọlọ́run ò tí ì fẹ́ kó yọnu wàhálà ni. That is why tí n bá sọ pé tí n bá ń gbọ́ sí "I find your WhatsApp, I don't see," ó ní rí lágbára Ọlọ́run, because àìrí ẹ gan náà gan ó pè mí, torí tó bá rí nígbà tí ń ṣe pé èèyàn fọ́ lójú, ó wà ní péjì èèyàn, ó wà lè click page yẹn kó mọ̀ pé ẹni ní WhatsApp number ń bẹ̀. Bí wọ́n sì call me direct, màá gba ẹ̀ blocking. Èmi ò wá customer by force. Mo kàn ń fi àwọn orientation mi pẹ̀lú challenges táwọn èèyàn ń face ni mo wá fi ń ṣe lecture níta. Ẹ Ọlọ́run dẹ̀ tí wá bá mi ṣe gẹ́gẹ́, tí wá ṣe gẹ́gẹ́ Muyideen tí wá misbehave pẹ̀lú the same character tí mo rí lára àwọn ọmọ olóṣì, lára àwọn ọmọ akúṣẹ̀, ló yẹ kémi náà wá dúró pé okay, I must talk this matter. Màá tún sọ, màá tún sọ lẹ́ẹ̀kan sí iṣẹ́ rẹ́ni tọ́lọ́run bá ti ṣoore fún, ẹ gbàgbé, ẹ yọwọ́ ń bẹ̀, ẹ yọwọ́ ń bẹ̀. Ẹ máa rẹ́ lòmíì, ó wà rendered, kò ní just ₦1. Ẹ̀yin wá believe pé kò ní bó ṣe. Àwọn míì wà o tó yẹ òun ni mo ṣe máa ń sọ pé tọ̀run yàtọ̀ sí tayé. Ọlọ́run mọ̀ má da ẹlòmíì lóhùn ni. Ọ̀nà mẹ́ta ló wá pín sí. Ẹ jẹ́ ká máa gbọ́ lálẹ́ yìí. Ọlọ́run ò dá ẹlòmíì lóhùn nítorí pé Ọlọ́run mọ ìwà tó wà nínú ẹ̀. Ọlọ́run ò dá ẹlòmíì lóhùn nítorí pé Ọlọ́run mọ ìwà tó wà nínú ẹ̀. Tọ́lọ́run bá dá ẹ lóhùn lásìkò tí ò yẹ kó dá ẹ lóhùn, kó má lọ jẹ́ pé nǹkan tó bá fọ̀rọ̀ yẹn kó jọ náà ló máa fi para ẹ. That is why tí a lot of àwọn youth tó fi máa ń kúkú accident, tó fi máa ń para wọn dànù, torí pé wọ́n sáré nǹkan tọ́wọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. Ṣẹ̀dẹ̀ rí nǹkan tá a dẹ̀ ń sọ yìí, ó lọ fà á. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ kì í fẹ́ gbọ́rọ̀ látẹnu mi torí pé nǹkan tí mo máa ń sọ fún wọn ó so strong. Meanwhile, èmi ti ban under 20. You are 20 years, don't come to me. Má wàá ra ọṣẹ lọ́wọ́ mi. Mi ò tọ́ṣẹ ìyà, mi kì í ṣe babaláwo, mi ì ṣàfà. You are under 20, don't come to me. That is why tí mo ṣe máa kọ́kọ́ béèrè age tí n bá fẹ́ dáyàn lóyún. Mi ò tọ́ṣẹ pé you must buy by force, no. You are under 15, 20 to down, don't come to me. You are not invited because I will never respond to you. Mi kì í ṣàgbàyà. Àwọn olórí burúkú, àwọn tó yẹ pé wọ́n ní ọmọ títí wọn, wọn ò lè pa ọmọ tí wọn, wọ́n wá gbé nǹkan torí pé owó tá a fẹ́ jẹ, wọ́n wá gbé nǹkan tí ò yẹ kán gbé, wọ́n gbé lọ́mọ under 18, 17, 20, wọ́n wá gbélé lọ́wọ́. Ayé wo ni irú ọmọ yẹn kanjú wá? Kí ló tì rí nínú ayé ẹ̀? Challenges wo ló tì rí? Ìyàwó ló tì jẹ́ táwa gbé nǹkan tí ò yẹ kó wọ́n wá gbé nǹkan lérú ọmọ yẹn lọ́wọ́. Irú ọmọ yẹn á wá dédé kúkú òjijì. Ẹ wá sórí, ẹ wá lórí TikTok ńgbà míì, ẹ máa gbọ́ ẹ "Rest in peace Bọ́lá ti tó, ẹ rest in peace lágbájá." Ọmọ náà tí ò tí yẹ kó di widow, Torí ìjẹkújẹ náà, òun náà sáré di widow láàárọ̀ láàárọ̀ kùtùkùtù ayé ẹ̀. Ẹ̀yin òbí ẹ̀dẹ̀ lajú kalẹ̀, ẹ̀dẹ̀ ń wo some of youth. That is why tí n bá ti kọ́, anybody bá ti wá sọ́dọ̀ you, you see that you are international, you are local, kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú yẹn. Your age first. Tí bá ti rí i pé àgbàlagbà ni ẹ, fine, you are welcome, daddy, you are welcome, mommy. But tí bá ti rí i pé ọmọdé ni ẹ, màá kọ́kọ́ béèrè pé kí ló ń wá kiri, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Come on, get away, and I will block him. I'm blocking them immediately. Kí ló ń wá ká? Under 20, kí ló ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ àwọn ìyá ẹ? Tell ma ọmọ mi tí bá rí i pé ó sọ̀rọ̀ gidi, màá ní lọ, go and tell your mommy that you met Brother Saheed. Ṣùgbọ́n lọ sọ fún ìyá ẹ̀ àti bàbá ẹ̀ pé o met Brother Saheed, kàn gba nọ́mbà Brother Saheed, kàn bá mi sọ̀rọ̀ fúnra wọn. O ò tí ì tó bẹ̀ sí yajú léka, and don't do it again. Tó bá wá sá lọ, mo máa ń dáyàjá ọmọ mi pé tó bá wá sí ọ̀dọ̀ mi, tí n bá sọ̀rọ̀ sí ẹ, tó wá sá lọ ọ̀dọ̀ ẹlòmíì tó ń lọ yẹn, tó bá ṣe fún ẹ, kò ní dá ẹ lóhùn. You are still small. Kí ló ń wá nínú ayé? Some of our youth ń sin àfẹ́ gbà fọlọ́hún, òun lẹlòmíì fi ń kúkú ìyà. Mo rí kan tí mo pàdé tí mo fẹ́ gbé sínú mọ́tò, kò tí ì ra kẹ̀kẹ́ o. Mo fẹ́ gbé sínú mọ́tò, ó sọ fún mi pé, "Bọ́dà Saheed, mọ́tò ilẹ̀ ṣì ń lò ní, mọ́tò wo ni kí n wá lò? Ṣé mo ti ń ṣe yahoo ni?" Ẹ̀yin èèyàn mi, sùúrù nílé ayé yìí ó dáa púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má ṣoore fẹ́ni tọ́lọ́hún bá ti ṣoore fún, kẹ́ ẹ má bàa gbẹ̀tẹ́ o. That is why ṣe rí aláàánú mi, ọlọ́lá mi, bí tálákà bá ń kú lọ, ó pè ẹ́ kó fẹsẹ̀ rìn, kó fẹsẹ̀ tẹ̀ wọ́n lórí kọjá. Ṣe wá rí ibi táyé wà balance sí? Tá a bá ríru ẹni yẹn lásìkò yẹn, ìkà la máa pè é. Bọ̀ ẹni bá ní làákàyè tó wà pẹ̀lú sense ẹ̀, kó o tó ṣèdájọ́, kọ́kọ́ pè pé, "Wá daddy, kí ló dé tẹ́ fi mind láti tẹ orí lágbájá kọjá?" Ẹ rí i pé tẹ́ bá bi akówárápá léèrè, òun náà á rí sọ. Now, ẹ jẹ́ kí Àgbàlá Gabriel yìí sìn kó wá turn to one side down, kó má help èèyàn mọ́. Ayé á tún sọ pé ó ti yó, wọ́n á tún rí sọ. Tẹ́ bá gbórí sókè báyìí, ayé á rí sọ. Tẹ́ bá gbórí sílẹ̀, ayé á rí sọ. Bẹ́ẹ̀ sùn sẹ́gbẹ̀ẹ́ báyìí, wàhálà, ayé á rí sọ. Bẹ́ẹ̀ ṣe báyìí, ayé á rí sọ. Wọ́n máa sọ kankan ṣáá ni. But can I talk, my brother, my sisters? Ẹ má ṣe kankan tó tẹ́ anybody lọ́rùn. Kò yé yín? Ẹ má ṣe kankan tó tẹ́ anybody lọ́rùn. Ẹ ṣe nǹkan tó tẹ́ra yín lọ́rùn, kẹ́ sinmi ara yín, torí pé ẹ lè tẹ́ ayé lọ́rùn, kò sí bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣe é. Ṣe rí kéèyàn gé orí ẹ̀, kó gé fún yàn pé gbà lọ́ fi ṣe nǹkan tó bá wù ẹ́, ẹ lè tẹ́ ẹnìyẹn lọ́rùn. Ọjọ́ tó bá gba orí yẹn, tó bá ti lò ó tán, wọ́n ní ẹ ti parí àwọn oríṣi tálákà. Ok, mi tí ì parí àwọn oríṣi tálákà mẹ́ta sà. Màá dé ládé. Ẹ jẹ́ bó ṣe ń wá yẹn, mò ń ka àwọn comment kọ̀ọ̀kan, bó dẹ̀ ṣe ń wá yẹn, mò ń tẹ̀lé bẹ́ẹ̀ ni. Ẹ má bínú. Mo ní tálákà Ọlọ́run wà, kò yé? Tálákà Ọlọ́run wà, tálákà ayé wà. Ṣe rí tálákà Ọlọ́run yẹn, kò sí nǹkan kan tẹ́ máa rí ṣe tẹ́ bá ti rí wọn ní condition yẹn, filẹ̀. Ṣe rí nínú àwọn tó tálákà míì wà tó jẹ́ pé tálákà ayé, nínú tálákà ayé ni mo ti lè mú mẹ́ta. Ṣe rí àwọn tálákà míì wà tó jẹ́ pé wọ́n yí wọn ní kádàrá padà ni. Àwọn arógo ṣáájú ológo, àwọn yẹn wà. Ṣe wá rí èèyàn wá ní máa fi oògùn orí fífọ́ wo tinú rúnrún o. Ẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, èèyàn ò ní máa fi oògùn orí fífọ́ wo ti inú rúnrún. Nǹkan tayé, ayé la fi ń wò ó. Ṣe é rí nǹkan tọ̀run, ẹ fi ilẹ̀ fọlọ́run jẹ́jẹ́, torí Ọlọ́run ò ṣe bá ṣe competition. Ọlọ́run kò fi àmì ara hàn Àgbàlá Gabriel ni o, yé pé arákùnrin mo jù ẹ́ lọ. Òye pé arákùnrin mo jù ẹ́ lọ, mo fẹ́ kó o mọ̀ pé iṣẹ́ èmi Ọlọ́run, iṣẹ́ èmi Elédùmarè ni Muyideen nìyí tí ẹ̀dá kankan ò lè tú. Ṣe fẹ́ gbọ́? Etí tálákà ló máa ń tètè yára gbọ́rọ̀ jù. That is why Mi kì í bá wọn dòwò pọ̀ rárá. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi o. Mi kì í bá lórí burúkú ẹ̀dá dòwò pọ̀. Mi ń bá tálákà dòwò pọ̀. Mi ì níṣẹ́ tálákà sórí igbá mi. Mi ì níṣẹ́ tálákà sórí igbá mi. Ìdí ni wípé, ẹ jẹ́ kí n fún yín lẹ́sàmpù. À á ṣe dírámà lálẹ́. Tálákà ó fẹ́ rajà, màá sọ fún yín bó ṣe máa ń ṣe. Tí tálákà bá fẹ́ rajà, hello, ó máa kọ́kọ́ call direct: "Hello, ṣé Mr. Sedo nìyẹn? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mo fẹ́ ra iṣẹ́ kínní, èló ni sà?" Tó bá ní 80K, "Ah, ó pọ̀ o. Ah, ó ti pọ̀ jù. Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, iṣẹ́ kápẹ́ńtà ni mò ń ṣe, iṣẹ́ kínní kan ni mò ń ṣe. Ṣé ẹ̀gbà kínní kan? 15K ló wà lọ́wọ́ mi. Mi ò gbà sá." "Ah, ẹ má máa ṣe báyẹn náà, èèyàn tí yín náà ni wà, kínní kan kínní kan." Tálákà nìyẹn. Tó bá sọ pé no, no, ọ̀gá, ah, ẹ̀gbọ́n sí dán tí wọ́n lè kínní kan, ah, ẹ̀gbọ́n, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, àwa tí yín náà ni, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe máa ṣe fún wa báyìí? Ẹjọ́ ẹ ti pọ̀ jù, bá padà fún yín lẹ́dẹ̀kì. Bọ̀ ṣe rí àwọn olóríire ẹ̀dá, WhatsApp náà máa wá, call náà máa wá. Ìsídà kan drop voice note tàbí kọ́ call direct: "Hello, Mr. Saheed, ṣé Mr. Saheed nìyẹn? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà. Ah, ó tọ́jọ́ mẹ́ta, báwo ni? Ṣàlàáfíà ni? Ọmọ mi dáadáa, wàá ṣoríire. Mo fẹ́ ra nǹkan báyìí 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 ni. Ah, mummy, 600 ló máa ná yín." "Wow, just like that?" "Bẹ́ẹ̀ ni mà." "Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, wàá rí 650 nsìn or 700. Ó ṣe, ọmọ mi dáadáa. Ṣé owó shipping náà wà ń bẹ àbí máa tún fi yẹn sí? Àyè máa fi yẹn sí, mummy, ẹ send address yín, no problem." Before kí n tó sọ̀rọ̀, mo ti rí 750. Bọ́ ṣe rí akúṣẹ̀ ṣòro bá dòwò pọ̀. Wọ́n lè ní owó yẹn bọ̀, bọ́ ṣe máa bring yẹn down náà wọ́n máa wá, torí pé kí ni bá a ṣe kọ́ pé wọ́n máa rí nìyẹn. Run away for poverty. Má bolo ìṣìrìn, sister mi. Ẹ má dẹ̀ àlá ọ̀rẹ́ yín tó jẹ́ pé olòṣì ni, tí ò ní life ẹ̀ tó máa lò láti máa wá ṣọ́ọ̀bù yín. Ó máa run gbá yín, ẹ máa rò páyé ló ń ṣe yín ni. Olórí burúkú ni wọ́n. Wọ́n deep gan, wọ́n ya wèrè gan. Tálákà Ọlọ́run, wọ́n ya wèrè gan. Funny thing wá ni pé bẹ́ẹ̀ bá ṣe ń gbéra, tẹ́ ẹ bá jọ jẹ́ neighbor láàrin ilé sílé, bẹ́ẹ̀ bá ṣe ń gbéra lẹ̀ máa gbọ́ oríṣiríṣi oríṣiríṣi beef. Tẹ́ ẹ bá wọṣọ tuntun, orí á fọ́ wọn. Bẹ́ẹ̀ wọn bàtà tuntun, orí á ní wọn la, inú wọn á dùn wọ́n. Ah, tẹ́ ẹ bá fẹ́ jẹ́yàn lọ́wọ́ lójú ẹni táyé ẹ ti bàjẹ́, ẹ máa múra ni. Ẹ mọ̀ kan tó ṣe Muyideen ni. Muyideen wo Àgbàlá Gabriel pé, ah, ẹni tó mú dé lánàá, ó ń wò pé, ah, á dẹ̀ bọ́ sọ̀n láyìn, á dẹ̀ béèrè nǹkan, wọn á dẹ̀ fún scope yẹn. Lẹni tí ó bá ṣí TikTok yẹn fi rí mú mọ́lẹ̀ pé, ah, ìwọ gan lè máa ṣe, ìwọ náà lè máa ṣe the same thing now. So òun wá wò pé àfìbíṣe olóore, òun wá wò pé báwo lòun ṣe máa ṣe, jẹ́ kóun kúkú da gbogbo ẹ̀rú, kóun sọ fáwọn èèyàn, ó yá, báyìí ló ṣe máa ṣe, lọ gbá pẹ̀rẹ̀, tó bá ti bọ́ sínú ọjà, wa máa fi kámẹ́rà pàdé ẹ, ẹ máa wo ayé. Ẹ sáfá láì mórí ẹ̀dá. Èmi ti àwọn ìwọ̀nba àwọn tó wà lọ́dọ̀ tèmi bí mo ti ó yẹ bọ́ta, torí nǹkan tó máa padà ṣe náà nìyẹn. Nǹkan tó máa padà ṣe náà nìyẹn. Ìkà ni wọ́n. Ẹ wá lọ máa wo àwọn òbí àwọn aláìmoore. Tẹ́ bá fẹ́ ṣorí, ẹ kọ́kọ́ lọ wo àwọn òbí ẹ̀ náà. Ẹ gbàgbé ẹ adúpẹ́, Ọlọ́run ó dúró tì yín, oore tẹ́ ẹ ṣe fọ́mọ mi. Ẹ má fọ́ fún yẹn o. Ẹ kọ́kọ́ ní sùúrù náà. Ẹ kọ́kọ́ ní sùúrù. Tán bá máa dọ́dọ̀ yín, ẹ kọ́kọ́ fún wọn ní nǹkan táṣẹ́rẹ́, kẹ́ ẹ wá dúró di bíi ọjọ́ bíi mẹ́ta mẹ́rin. Ẹ lọ máa notice pé ọmọ akúṣẹ̀ tẹ́ ràn lọ́wọ́, tẹ́ ẹ wá fún lówó ní bí ọjọ́ 2, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹ rí i pé bó ṣe ń kí yín tẹ́lẹ̀, kí ẹ máa yàtọ̀. Ẹ ti mọ̀. Mo fẹ́ já yín tán. Mo sọ fún yín pé màá solution wà, màá sọ fún yín. Tẹ́ bá fẹ́ help tálákà, ẹ kọ́ fún lówó nǹkan lọ́jọ́ kìíní. Ẹ̀yin tí mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe fún ẹ, fún ní nǹkan lọ́jọ́ kejì. Ọjọ́ kẹta, ẹ má wàá fún mọ́. Ẹ má fún bí ọ̀sẹ̀ 2, oṣù kan. Ẹ rí i pé ó máa ṣéǹjì èkí ẹ̀. Tẹ́lẹ̀ ó lè máa ṣe, "Ah, mummy, mummy, daddy, daddy." Ẹ kọ́ rí i pé ó máa ṣéǹjì ẹ̀, "Mummy, ẹ káàrọ̀ sà." Ó ń lọ tiẹ̀ nìyẹn. Gbà tó ti di pé òṣù ọmọ ṣe rí ìran àfibiṣólóore ẹ, nǹkan tó bá ń jẹ lọ́wọ́ báyìí ni wọ́n mọ̀. Tó bá ti jẹ́ tán, ẹ sọ pé ó ti lọ. Sáyìn bẹ́ẹ̀ ṣe máa dá wọn mọ̀ nìyẹn.
Ẹ àwọn wá dúpẹ́ orí. Ẹ máa wo bí ìyá Muyideen ṣe ń dúpẹ́ lọ́jọ́ yẹn. Kò jọ pé ó ń sunkún, kò jọ pé ó ń rẹ́rìn, kò jọ pé ó ń ṣe yẹ̀yẹ́. Ojú ẹ ti dá ìgbà tó yẹ kó lè ní wọn. Wọ́n wá bẹ̀ sí ń ṣe àdúrà bí èpè fún ọmọ. Wọ́n bẹ̀ sí ń ṣe àdúrà fún èpè bí èpè pé irú obìnrin bíi tiwọn náà ni Muyideen wà. Ọlọ́run ò dẹ̀ wá gbàdúrà yẹn because lady yẹn dáa. Àwọn nǹkan kan wà lára lẹ́nu Àgbàlá Gabriel tí ò sọ jáde. Mi ò dẹ̀ ní bá sọ bọ̀, ó wà láàrin òun àtọlọ́hun táwọn èèyàn ò gbọ́ tí Àgbàlá Gabriel ò sọ jáde lórí ọ̀rọ̀ Muyideen bọ̀. Mi ní bá sọ torí kò rán mi pé kí n sọ. Kò fẹ́ túṣu désàlẹ̀ kòkò débẹ̀. Ó ṣàn wò pé wo máa lọ. Ẹ wò, ipòkípò tẹ́ ẹ bá wà, ẹ má mú aláìmoore mojú ọ̀nà ọ̀la yín o. Ẹ má mú aláìmoore mojú ọ̀nà oríire yín o. Olórí burúkú láláìmoore o, ìkà èèyàn láláìmoore ẹ̀dá o. Hate who hate you, value who value you, follow who follow you, and be wise and smart. Ẹ máa wẹ̀yìn tẹ́ bá ń rìn, wẹ̀yìn rẹ wò. Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Olórí burúkú làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́, wẹ̀yìn rẹ wò. Abánijẹ́ banijẹ́, wẹ̀yìn rẹ wò. Ìkà èèyàn, ewúrẹ́ tó ń tẹ̀lé kìnìún tó ń tẹ̀lé ewúrẹ́, wẹ̀yìn rẹ wò. Smart. Mo ń sọ fún yín, ṣe rí your best friend yín gangan gan tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de? Ṣe fẹ́ gbọ́? Best friend yín tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de, ẹ fúnra sí kẹ́dẹ̀. Be careful about see finish. Ẹ má jẹ́ kí inú yín dùn débi pé ọ̀rẹ́ mi ni, I trust her, ah, ọ̀rẹ́ mi ni, a ti jọ wà láti kékeré. Ah, ẹ fẹ́ finá sórí òrùlé sùn nìyẹn. Ẹ máa sòótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ máa gbé yín débẹ̀. Ẹ má ever dàrú ẹ̀ láṣàlàyé yín pé ọ̀rẹ́ àti kékeré ni, kò lè dà mí. Ẹni tó sì ń tẹ̀lé yín, ó ní nǹkan tó ń wà. Ọjọ́ tó bá gé ní ẹ̀ tán lẹ́ máa mọ̀ pé bàbá ńlá wèrè ni. Ẹlòmíín dẹ̀ wà, wọ́n ṣàtẹ̀lé, àṣírí ẹ̀ làwa fẹ́ máa mọ̀. Ọ̀gbọ́n nílé eku sọ fẹ́ yẹ, ọ̀gbọ́n nílé eégún sọ fóró. Ìbá yín o, àìtú àlè èèyàn náà ń pè bẹ́ẹ̀. Etí ọba nílé, etí ọba lóko. My sister, tẹ́ bá fẹ́ kẹ́mi yín gùn, ẹ my brother, ṣé ń gbọ́ mi? Tẹ́ bá fẹ́ kẹ́mi yín gùn, ẹ fàṣírí yín sínú ara, sínú ẹ̀mí yín. Ẹ lọ́rẹ̀ẹ́. Tí bá ń sọ fún yín, mi Saheed Ire náà, mo lè sọ fún yín pé you don't have friend. My brother, you don't have friend. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìgbà wọ́n máa mọ̀ pò mi ló strong jù. Ẹ lọ́rẹ̀ẹ́. Tẹ́ bá fẹ́ gbọ́, máa sọ fún yín, you don't have friend. You don't have friend. Tó bá dẹ̀ fẹ́ bá mi jiyàn, ókè pẹ̀lẹ́ tiẹ̀ bọ̀. Ọjọ́ tó bá délẹ̀ ẹ, àpótí ni mí, ilé làpótí ń jókòó dèdí. Òun lọ̀rọ̀ mi bí mo ṣe wà yìí. Ọ àìmọ̀ ó kọ̀ ẹ́ pẹ́nu tàwa kọ̀ bò ni bọ̀. Ọ̀dẹ́ bá ti sọ, màá kọ́ máa rẹ́rìn ni pé ọ̀ tá a bá ń sọ fún yín pẹ́ lọ́rẹ̀ẹ́, ẹ má finú tọ́yàn, má gbára léèyàn, gbára lọ́lọ́run. Ẹ má gbára léèyàn, ẹ gbára lọ́lọ́run. Mo tútù sọ lẹ́ẹ̀kan sí pé má gbára léèyàn, gbára lọ́lọ́run. Torí tẹ́ ẹ bá gbára léèyàn, ẹnìyẹn ti ayé ẹnìyẹn ti bàjẹ́. Pẹ́ gbára léèyàn, èèyàn àbìdí yàn yàn. Wọ́n ní tẹ́tí ò bá gbọ́yìn kì í inú kì í bàjẹ́. Ọlọ́run nìkan la rí inú ròde nínú ayé yìí. Olóyè kí n máa gbẹ́ lómi débẹ̀ pé wá, èmi kàn try ni o. Wọ́n ní àwọn ẹ̀gbọ́n Muyideen nǹkan, ọmọ ìyá Muyideen dà, ayé yín á dá mọ́mì mi, Mrs Fúnmiláyọ̀. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ wojú ọ̀rọ̀ yẹn dáadáa, ẹni tí ò ní fọ̀n lẹ́ẹ̀kan ná, tálákà tó fẹ́ bólówó jà, ẹni tí ò ní fọ̀n lẹ́ẹ̀kan ná, tí ò ní ibi tó ń rìn, òun ló yẹ kí n máa sọ pé kán ta ilé yẹn, kán kówó ẹ̀ fún, kó lọ́ọ́ fi build ibòmíì, kí matter yẹn kó lè kúrò ní ọrùn Àgbàlá Gabriel. Tó bá like ara ẹ̀, tí ò bá dẹ̀ like ara ẹ̀, fine. Mi ì ní tún sọ, mi ì fẹ́ tún sọ mọ́ bọ̀. Comment àwọn èèyàn, mo rí pé lórí Àgbàlá Gabriel ni àwọn èèyàn comment sí. Òun dẹ̀ kọ́ ni mo bá wá, èmi kàn fẹ́ wá ṣí everybody létí ni.
Ká ṣẹ́ orí ṣe. Ìyá mi Ọláìtàn, bẹ́ẹ̀ ni ayé tó tó àkámọ́ra. À ẹ bẹ̀rù ayé kẹ̀, ẹ mọ̀kan tí wọ́n ń pè ní ayé ni. Ayé tó a tó wà wájú ẹ̀yìn association ni. A ẹ mọ̀kan tó dẹ̀ ń pè ní association ni. Ó lọ fà á ibi tí nǹkan tí ń ṣe tẹnìkan. Oh God, ayé tẹ́ ẹ bá fẹ́ kẹ́mi yín gùn sẹ́ ẹ̀, nǹkan tẹ́ ẹ bá jẹ, ẹ jẹ́ kó mọ nínú yín. Nǹkan tẹ́ ẹ bá mì, ẹ jẹ́ kó mọ nínú yín. Kẹ́ ẹ wá dúró re, especially ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lọ́fíìsì. Ẹlòmíín wà, ìgbà tí dààmú bá tó dé bá lọ́sẹ̀ṣẹ̀ máa máa sá kiri. Mo bójú brọ́dà mi kan jẹ́ lẹ́nu ọjọ́ 3, ó ti pẹ́ tán ti DM mi mọ́. Mo rò wọ́n wá rí checking, wọ́n ṣẹ̀ wá rí nọ́mbà mi, wọ́n wá wá rí. Mo sáré gbá wọn billing, billing yẹn pọ̀, mo dẹ̀ wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Àṣẹdọ́ tẹ́lẹ̀ tó wáyé pé tẹ́lẹ̀ ni ó kéré gan. Ìgbà tó jẹ́ tẹ́lẹ̀ tó kéré yẹn, ṣé mo rí yín? Mo á bójú wọn jẹ́, mo mọ̀ wọ́n bójú wọn jẹ́ ni. Àwọn náà máa wo, wọ́n máa wo fídíò yìí. Mo dẹ̀ ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn náà pé mo mọ̀ wọ́n bójú wọn jẹ́ ni. Yes, mo mọ̀ wọ́n bójú wọn jẹ́. Later tí bá ti wá rí i pé ìkíní fẹ́ get wọn down, máa padà dá sí i. Ọmọ wọn kọ́ bójú wọn jẹ́ ni pé àlàyé wa tí wà téèyàn bá jọ wà tó dẹ̀ finú kan bá ẹ lò, má rò pé ó jọ́ dẹ̀. Ìyàwó ẹ tó ń ṣe bí dìndìnrín pẹ̀lú ẹ, tó ń tẹ̀lé ẹ, tó yẹ pé tó bá ti ba wíbà á lọ jókòó, á lọ máa sunkún, ó like ẹni o. Kò ń ṣe pé kò sété nínú ẹ o, kò ń ṣe pé kò lọ gbà lórí o. Ìsítà kó yẹ pé pọ́nrán yín ló dùn, tàbí kó yẹ pé ó kọ̀ wò pé òun ẹni yìí àgùntàṣọ lò. Àwọn ọmọ àwọn míì máa wà tó yẹ pé wọ́n máa appreciate. Kì í ṣe pé ó yàn ọ̀dẹ̀. Ọjọ́ tó bá ti jẹ́ kó mọ̀ pé ọ̀dẹ̀ ni, tó bá ti gbọ́n ọmọ ẹ lọ́wọ́, sọ pé ó ti lọ. Ọkọ lé yín tó máa ń tètè ń dé láti ọ́fíìsì, sister, ẹ tètè mú pa, ẹ mú ìwà yín, ìwà yín ní padlock o. Ẹ tètè lock ẹ, ẹ tètè tì í pa. Ẹ fi ìwà yín gidi, ẹ fi túṣe. Tọkọ yín tó dé lálẹ́, ẹ jẹ́ kó oúnjẹ gbóná, ẹ fi kúnlẹ̀ gbé fún. Ẹ má ti jẹ́ kó bọ́ṣọ lọ́rùn, ẹ bọ́ fún ara yín. Àwọn ọmọ dónídóní wà ń ta, wọ́n ya wèrè gan. Ẹ wo àwọn ọmọ kan wà ń ta báyìí tó yẹ pé gbọkọgbọkọ association ni wọ́n kóra wọn jọ ní. Ẹ gbà bẹ́ẹ̀. Tẹ bá fọkọ yín tàfàlà, tó bá bá yín gbámú ta, tó fún ní dọ́gì àti tírí sọ̀nà àtàwọn nǹkan kan tó lágbára tó ya wèrè, ẹ gbàgbé, ẹ tún rí mọ́, ó ti lọ nìyẹn o.